Ẹ káàbọ̀, ẹ̀yin tèmi. Ẹ káàbọ̀ o. Mo mọ̀ pé ẹ̀yin tèmi máa bú mi lórí show tí mo fẹ́ ṣe ní ìrọ̀lẹ́. Èní ní 6 of June 2022. I have a message. Èní ní kí ló ní? Èní ní Monday, 6 of June 2022. Nigeria ti máa wà ní 7th, ti máa wà ní Tuesday, but here in America, this is today is 6th of June 2022. Please, tẹ́ bá rí fídíò yìí, ẹ bá mi send ẹ̀ sí Baba Bola Ahmed Tinubu. Yeah, I know Yoruba Nation. That's why I'm putting on Yoruba Nation, proud to be Yoruba. I'm putting it on. But ẹ̀yin tèmi, I am sorry to say this. I am very sorry. It might be disappointing to you. Pé ah, Yorùbá wuyi, Yorùbá wuyi. Please speak English. Hey, no, but I don't understand English. I don't go to school. I'm not too learned. Mi ò kàwé. I am so sorry, my love, Cynthia. And I'm passing this message to a Yoruba man, Asiwaju Bola Ahmed Tinubu. Baba, Baba, there is a trap, a trap, a big trap for you. Baba Bola Ahmed Tinubu, mo ṣe show ní 29th of this month, of last month, this is June, May 29, 2022. That was last month. I said àwọn people máa gbé Lawal Ahmed Lawal wá sí ìta. And people were like, "Gbẹ́nu ẹ sọ́hun, ẹlẹ́nu bí ẹnu kinní kan, wẹ́lẹ́nu bí ẹnu kinní kan." Now, I told you guys pé wọ́n máa gbé Lawal wá ní die minute. Ahmed Lawal, wọ́n ti gbé wálé ní ìrísìn. I will not lie. If you think you love Tinubu, oh, nífẹ̀ẹ́ Tinubu tó mi. I just don't know where the love is from. Tinubu lọ́wọ́ mi dàbí ọmọ tí èèyàn bá like, tó bá ń ṣe nǹkan tí ò dá, èèyàn lè fi bínú lù ṣe léṣe. That's bí Tinubu ṣe rí lọ́wọ́ mi nìyẹn. Ó dàbí ọmọ tóbi bá nífẹ̀ẹ́, tó bá ṣe, èèyàn lè fi bínú ṣe léṣe. Baba Bola Ahmed Tinubu, there is a trap for you tomorrow. Tomorrow is 7th in Nigeria. Primary election tẹ́ fẹ́ lọ ṣe, there is a big trap set down for you. Baba Bola Ahmed Tinubu, if you are not careful, he said I have predicted it. Ẹ mọ̀ pé mi gbédè. Baba Bola Ahmed Tinubu, if you are not careful tomorrow, if you are not, they wọ́n máa ṣọ́ yín nípa ọ̀rọ̀, ìṣe and reaction. Baba Bola Ahmed Tinubu, despite wọn tẹ́ ti ṣe fún wa nílẹ̀ Yorùbá, despite àwọn wà tẹ́ ti wù fún wa nílẹ̀ Yorùbá, Baba Bola Ahmed Tinubu, ọ̀la June 7th, ó lẹ́tìkẹ́ díẹ̀ fún yín. Ìgbẹ́gbẹ́ ní ẹ sọ́hun tó gbé ní ẹ sọ́hun. Mi need appointment lọ́wọ́ yín, mi need anything lọ́wọ́ yín. Èmi ẹni tọ́lọ́run tọ́ ni mí, Ọlọ́run tọ́lọ́run tó ni mí. Ọlọ́run ló máa ń yú ẹ̀dá. Mo wà ní ẹni tọ́lọ́run yó. Yíyó èèyàn ń ṣe pé nípa towó, mi ò lówó, but Ọlọ́run yó mi. I am contented. Gbogbo nǹkan tí mo ní, Ọlọ́run fi ìtẹ́lọ́rùn sí ọ̀rọ̀ mi. Ọlọ́run fi ìtẹ́lọ́rùn pọ́n mi lé púpọ̀. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ọ̀la máa lẹ́tìkẹ́ díẹ̀. Ah, àfàìmọ̀ àfèsì tí ẹ bá kọ́rọ̀ mi dànù o, àmọ́ tẹ́ bá kó dànù, àfàìmọ̀ àfèsì kẹ́ má end up bí Abíọ́lá. Àfàìmọ̀ àfèsì kẹ́ má end up bí Awólọ́wọ̀. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ó dàbí ẹni pé kẹ́ jẹ́ ẹni tó kéré sí mi, kọjọ́ orí yín má tọ́jú orí mi, kẹ́ wá jẹ́ bí family mi, kẹ́ jẹ́ ẹni tí mo mọ̀ tí mo lè kó ní ẹgba, àbẹ́ni tí mo lè lọ ní etí. Bó ṣe wù mí nìyẹn pé kẹ́ jẹ́ tí mo lè lọ etí ẹ̀ bá kí n rún yín ní etí pé Bọ́lá, ṣó rí nà ni? Bọ́lá, ṣé tí ń dùn ẹ̀ ní? Ṣé o ò rí nà ni? O ò rí ju ìgò ojú ẹ̀ yẹn, o ò rí ju ògiri má kọlù mi lọ ni?
People might be advising pé má dá lóhùn jàre, bàbá, má dá lóhùn, ọmọ olódòdó, àbábá wọn pò ní àbábá wọn fà á. Bàbá, tó bá burú tán, ìwọ nìkan ní ó kù. Bọ́lá Bọ́lá, tó bá burú tán, ìwọ nìkan ní ó kù. Ahmed Bọ́lá mọ Tinubu, tó bá burú tán, ìwọ nìkan ní ó kù. Yorùbá ni mí, mo nífẹ̀ẹ́ ìran mi. Àṣà àwọn Yorùbá Wuyi fans wọn ní kò mọ̀ jẹ̀rín lọ, ẹ̀rín yìí náà ni. Bàbá, I love you. I don't want you to end up like Abiola. Neither do I want you to end up like Awolowo. Bàbá Bọ́lá Ahmed Tinubu, láti àárọ̀, ọ̀rọ̀ yín ni mò ń rò. Ẹ bá mi hashtag Bàbá Bọ́lá Tinubu. Ẹni tó bá mọ̀ Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ jọ̀ọ́ bá mi hashtag wọn, àbí kí bá mi send video sí wọn, please, please. Mo tọrọ, mo bẹ̀bẹ̀. Àbí kí bá mi sọ fún àwọn ìyàwó wọn, àbí ìyàwó wọn, àbí ọmọ wọn, àbí anybody, kí wọ́n bá mi fà bàbá létí, kí wọ́n fà wọ́n ní etí, kí wọ́n bá wọn sọ̀rọ̀ níbi tí wọ́n ti ń gbọ́. Bàbá can easily, hey, lọ́wọ́n bá o. Engineer Adegoriola, be happy. Ó ní, "Abeg, keep quiet." Okay, engineer, ah, èèyàn gidi tí ẹni mo pẹ́ wẹ́n tó pẹ́ rẹ̀ lé engineer, bó ṣe rí ẹ̀wọ̀ engineer. Àwọn engineer tó máa ń ṣe mọ́tò Beatles, máa ń ṣe mọ́tò Beatles, àwọn roadside mechanic engineer, ẹ bó ṣe rí. I am not here for you, engineer. Engineer kí ló pé rẹ̀? Be happy. Ok, inú ẹ̀ ò tiẹ̀ dùn ni. Ó ní be happy lórúkọ ẹ̀. Ṣe pé nísìnyí bàbá Bọ́lá Ahmed Tinubu, irú eléyìí sí, ó ní be happy, ó ń try láti make ara ẹ̀ happy because inú ẹ̀ ò dùn. Bàbá ọ̀la a ó mẹ́rin ìjọba ẹ̀wẹ́ kú ẹ̀wẹ́lẹ́. Ẹ ti mọ ìtàn erin. Erin wá ilé, erin kárẹ̀ ilé ò wá jọba, erin yẹ́yẹ́, erin yẹ́yẹ́, erin kárẹ̀ ilé ò wá jọba, erin yẹ́yẹ́, erin yẹ́yẹ́. Ìwòyí ọ̀la rẹ èjì á máa ṣe bàlà, erin yẹ́yẹ́, erin yẹ́yẹ́. Bí wọ́n ṣe tẹ́, wọ́n yẹ pé erin kó wálé kó wá jọba, tí wọ́n tẹ́ kinní sórí kòtò. Bàbá Bọ́lá Ahmed Tinubu, I don't know. I am not happy. I am not happy. The same ẹ pé the same way tí mo yẹ sọ ni pé wọ́n máa gbé Lawal wá, Ahmed Lawal. If you remember that my show, did àwọn ló remember show yẹn, mo ní máa gbé Ahmed Lawal wá fún yín. Mo sọ fún yín, mo ní ẹ̀hún kí lórúkọ ẹ̀, ẹ̀hún Jonathan, mo ní kò lọ bí kankan. I was playing, I was joking on 29th. Go on my page, go and check it. And people were like, "Oh, seriously, woman yìí kíní kan kíní kan." Irú àwọn generator repair ni, irú àwọn engineer yìí, irú wọn náà wá ń jẹ tó wá ń bú mi. Ẹlẹ́nu bí ẹnu, ẹnu mi náà ló dáràn lọ́wọ́ wọn. Ẹlẹ́nu bí ẹnu kíní kan, oh, seriously, gbẹgbẹ náà sọ̀hún, ó fẹ́ gbowó lórí Facebook ni. Mo sọ fún yín pé die minutes. Mo ní sẹ́ pé wọn ò sì sọ̀rọ̀ Ahmed Lawal nísìn, wọn ò dẹ̀ sọ nígbà yẹn. Èní ọ̀la ní primary, èní làwọn Gàmbàrí, àwọn ṣẹ́yìn náà sọ pé àwọn nọ́ọ̀tì kan wọn láwọn support ẹ̀hún Bọ́lá yẹn, Sátánà yẹn. Wàláì, game ni. Ọlọ́run ọba, game ni. Oh. You said it on your show last week. Ẹ ṣe jàre, ṣùgbọ́n bá ti ẹ ṣe, mo dúpẹ́ ìyá mi. Game ni ipe àwọn tọ́nà 20 kìíní kan, wọ́n ti support Sátánà. Wọ́n ní Yahaya Bello ó bínú jáde, àtọ́ sọ pé Sátánà ló support, ó bínú jáde. Acting ni. Ọlọ́run ọba ò yé. Kí dẹ̀rí bàbá Bọ́lá Ahmed Tinubu báyìí? Tó wáyé pé bàyẹ̀ máa wo fíìmù láyé àtijọ́ yẹn, tí èjì yẹn máa sáré wálẹ̀ yẹn ni, tí má lè tó bá mi fẹ́ èjì bàbá Bọ́lá Ahmed Tinubu wálẹ̀, kó wá dọmọ kékeré tí mo lè fún ní ìgbádìí, tí mo lè kó ní igi pé, "Bọ́lá, can't you see, ẹ̀yà beyond your nose?" Kí ní Bọ́lá, kí n lọ bàbá Bọ́lá Ahmed létí báyìí pé, Oh, Oh, subhanallah. I love you, Baba Bola Ahmed Tinubu. I love. Ẹ bá mi lọ kọ date ní ìsílẹ̀. Today is June 6, 7th, 2022 ní Nàìjíríà, l'Amẹ́ríkà, June 6, 2022. Ẹ bá mi lọ kọ date yẹn sílẹ̀. The same show, June àbí May 29, 2022. I talk about, I am not a pastor, so I will not say I predicted àbí emergency òyìnbó sọ about Ahmed Lawal, about Jonathan, and everything come to true. Mímú Sunday Igboho, then àwọn èèyàn tí mọ̀ mí, go and check it on my YouTube there. Mo wọṣọ white kan tí ò lápá, mo mú ìwé dání, mo sọ pé èmi gẹ́gẹ́ bí kíní kan. I said it. I said it before they arrested Sunday Igboho. Ó wà lórí YouTube mi, mo fẹ́ ṣe máa lórí Facebook, bẹ̀ tó wà lórí YouTube, mo ṣe rí níjẹta. I said it. Ẹ lọ wo ọjọ́ tó mú Sunday Igboho, bí a kú bí ijọ́ kẹrin, ẹ bá rántí date yẹn, ẹ wo bí 4 days sẹ́yìn. Bọ́lá Ahmed Tinubu, I love you, Baba. If there's anything you can do, if there's any way you can do, àbí any, àbí mi ò gbóyìnbó, Baba, please. Baba Bola Ahmed Tinubu, I am begging you. I am begging you. Please know what to say tomorrow. Ẹ mọ̀ nǹkan tó máa jábọ́ lẹ́nu yín lọ́la. Baba Bola Ahmed Tinubu, please know what to say tomorrow. No, be careful of what you will say tomorrow. Be careful of what you will do tomorrow. Be careful of your action tomorrow. Even be careful your body language tomorrow. Àmọ́ pé ìtẹ̀mí ẹ ti ń bínú, wọ́n ti ní no more Nigeria, we want Yorùbá nation. Ẹ rí Yorùbá nation, mo kọ́ aṣọ Yorùbá nation ni mo wọ̀. But here I said, proud, proud to be Yorùbá. I am a Yorùbá. Yorùbá lẹ́nu bàbá Tinubu náà. Ẹ́ ẹ́ mi kàn lè dìbò mọ́ ni, ó ti kọjá, ó ti bọ́ sórí afẹ́ Yorùbá nation. Just like gbàtí mo sọ ọlọ́sàn yìí pé Abẹ́òkúta fídíò ipò kan ṣẹlẹ̀ lábẹ́òkúta, àwọn èèyàn wá, wọ́n bú mi, "Abẹ́òkúta wo? I am in Abẹ́òkúta now, nothing is happening," kíní kan kíní kan. I just posted the video for them. Látẹ̀kàn yẹn sì, wọn ò lè bọ́tà kan bẹ́ẹ̀ bú wọn gbọ́n tó ń bú mi àti mo post, just post lọ́sàn wípé Abẹ́òkúta ń gbóná, kíní kan kíní kan. Wọ́n ń bú mi, but mo ti post fídíò nsìn tí àwọn ará Abẹ́òkúta lè ní ẹni 6 of June 2022, àwọn ará Abẹ́òkúta ru ẹrù wọn sórí báyìí, wọ́n ń sá lọ, wọ́n ń sá kúrò nílùú. When I post, please don't abuse me any longer. I don't just come out to rant. I don't just come out to talk. And for you saying, ó fẹ́ torí owó internet, owó Facebook, kọ́ lè bá fún lówó ni, kíní kan kíní kan. If you know me very well, you will know pé wọ́n ṣiṣẹ́ iṣẹ́ ni mí. Facebook kò lè sanwó mi. Mo ṣe ọ̀rọ̀ tí mo ń sọ yìí nítorí pé mo nífẹ̀ẹ́ àwọn èèyàn ni. Facebook ń sanwó fún mi, fine. Facebook ń sanwó fún mi, good. But Facebook kò lè sanwó mi. Mi ò lówó o. Ǹgbẹ́ pé iṣẹ́ tí máa ṣe, tí máa fa l'Amẹ́ríkà mi, bí tí máa fa iṣẹ́ bíi 25 papọ̀, Facebook kò lè san, kò sí ẹ̀ sáyè ẹ̀ fún mi. Mi dẹ̀ bá yín wí, ẹ̀ ń tẹ́sọ pé torí owó, torí owó, torí owó. October 20, 2020, Nàìjíríà, mo lè fi gbẹnu sọ pé èmi ní ẹnì kejì àbẹ́nì kẹta tó kọ́kọ́ lọ live after DJ Switch. Somebody, èèyàn kan wá sórí page mi, ó bú mi jọ ẹ̀ gbẹ́nẹ́ ẹ̀ sọ́hun, nothing, I am in Lagos, nothing is happening, kíní kan kíní kan. Ìjọ karùn-ún, ó wá send me text lórí Messenger, ó ní, "Madam, I am sorry for insulting you." Èmi ò tẹ̀mọ̀ pé òun ló bú mi. Ìkòròdú ló ń gbé, Lẹ́kì toll gate náà ti ń pa àwọn èèyàn. Mo náà ń pààyàn lẹ́kọ̀ọ́, ó sọ di wàhálà mọ́ mi lọ́wọ́. Ohun tó wà ń Kòròdú, bọ́dọ̀ ṣe máa mọ̀ pọ́n pààyàn ní Lagos Island? Just like àwọn tó bá pé Abẹ́òkúta ni mo wà, everything is silent. Ṣàbẹ́òkúta jẹ́nu yàrá yín, ó jẹ́ family compound yín, tẹ́gbẹ́ tí nǹkan máa ṣẹlẹ̀ ní window Basilifa, ìwọ tó wà lẹ́gbẹ̀ẹ́ yàrá ìyá Yorùbá wuyì, wàá mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀. Abẹ́òkúta is a very big city. Ah, ẹ ṣé ẹ̀yin oní stars. Èyí ọmọ ọmọ Jésù, ọwọ́ yóò ní gbẹ, àpòṣáṣá mọ́ra ò kì í gbẹ. Òkè òkè lọ́wọ́ yín màmá lọ, òkè lọ́wọ́ mi máa ń ru sí, òkè òkè lọ́wọ́ yín màmá lọ. Àwọn yẹn máa fún mi ní kí mo dẹ̀ máa gbà á, mo dẹ̀ máa appreciate wọn nítorí pé ọwọ́ ẹ̀ Kò easy. Mo mọ bóyá ń ṣiṣẹ́ owó tó tí wọ́n bá fún mi ní 1 cc, mo máa ń sábà appreciate gan, inú mi máa ń dùn. Ah, tí wọ́n bá fún mi ní, inú mi máa ń dùn. Mo máa ń sábà appreciate èèyàn. Tí wọ́n bá fún mi ní nǹkan kékeré, máa appreciate gan. Làwọn ẹ̀ṣẹ́ gbé pé ó ń gbowó, ó ń gbowó gọbọi lórí Facebook. The little time bá fún mi, mo ń ṣiṣẹ́ owó, mo mọ bí ṣe owó ṣe rí lára, so mo máa appreciate èèyàn gan. Anything, mo máa appreciate. Bọ́lá ṣe dá mi nìyẹn o. Wàláhì, bọ́lá wo ọkọ tó fẹ́ mi sílé, tó bá fún mi ₦1 báyìí, ó máa ń sun ni. Ó ṣe ọkọ mi, ó yà máa lọ sókè, àpò òní gbẹ ẹ, ẹ̀yìn àmúni máa lọ fi sí, kó máa pọ̀ sí, kó máa bí sí. Kí ló máa ń ṣe ẹ́ báyìí? Bọ́lá ń ṣe dá mi ni. Ìgbà mi gbèmí wọ́n fẹ́ caution ara mi pé kéèyàn fún mi ní nǹkan, kí wọ́n á appreciate ẹ̀ jù. Mo máa fẹ́ caution ara mi, bẹ̀ mi kí n rí ṣe. Ọlọ́run dá mi yẹn tó máa ń ka nǹkan kún, tó máa ń appreciate nǹkan gan. Bọ́lá ń ṣe dá mi yẹn, that is not my fault. Please help me tell Baba Tinubu. Ẹ má ẹ̀ka fọ ayé. Ẹ ṣé, mo dúpẹ́, ọmọ Yẹmi àbí. Thank you, my love. Ẹ tó ṣe ń bú mi látọ̀tọ̀ ní mi fine. Ṣó ti rí mi nísìn? Fídíò tí ẹ fóònù yìí ni fóònù yìí mo dágun ẹ ní mo kọ́ tí mo tẹ̀ lórí ẹ̀. So tí bá ti fi ṣe fídíò báyìí, máa ń dàbí monster ni. Ọláyẹmí Ismail, ọwọ́ yẹn máa lọ sókè. Àpò ṣáṣá mọ́ra ò kì í gbẹ, àpò yìí ò ní gbẹ. Ẹ lékún lówó, ẹ lékún lọ́mọ, àláfíà, ẹ̀mí gígùn, ìfọ̀kànbalẹ̀ ajẹ́pin gbogbo wa. Ẹ̀yin tẹ́ ń wò mí náà, ẹ ṣé. I love you, I appreciate you. Bàbá Tinubu, Bàbá Tinubu, wàhálà tí máa gbà yín mú, inú tí ń bí mi báyìí, mi kò kí mọ́nú bí ni. Wàhálà inú tí ń bí mi, inú, I don't know. Mo fẹ́ kí n bínú, kí n lè frank, kí àbí frank nìyà, kí n lè frank bínú sí Bàbá Tinubu. Bàbá Tinubu, wàhálà tí máa gbà yín mú, wàhálà máa nà yín ni. Wàhálà tí máa mú yín, Bàbá Tinubu, máa kó yín ní gini. Bàbá Tinubu, please now, please. Ẹ look, ẹ look, ẹ rí beyond. Àgbàlagbà ní wọ́n ní tí àgbàlagbà jókòó tó rí, ọmọ kékeré tó bá dúró kò lè rí. Ń tẹ̀yìn rí, àwa ò lè rí. But baba, we don't want to, I personally, I don't know, and I will be mouthpiece for some people. We don't want to lose you. Bẹ́ẹ̀ ni, torí wèrè tìta la ṣe máa ń ní wèrè tilé. Torí ọmọ burúkú ń ta la ṣe máa ń ní ọmọ burúkú nulẹ̀. Tábà tiẹ̀ máa wá sọ̀rọ̀ nípa yín bàbá, a máa lẹ́lẹ́yọ́rọ̀ lọ ká tó wá fi àbọ̀ wá bá ẹ̀dìyẹ tiyín ni. I don't know. You don't get it? Did you guys get how I am feeling for Baba Tinubu? I don't know if anybody understand what I am saying. And I don't know if Baba Tinubu see this, if he will understand me. I don't know. Ẹ̀yin tẹ́ jẹ́ speaker Baba Tinubu, I don't know if you see this, you will let Baba Tinubu know about it. But the earlier Baba Tinubu see this show before tomorrow morning, the earlier the better. Àràbà túnra mú odò ń gbá rèrè lọ o. Àràbà túnra mú odò ń gbá rèrè. Bọ́lá Ahmed ọmọ Tinubu. Erin kárẹ̀lé ò wá jọba. Erin yẹ́yẹ́, erin yẹ́yẹ́. Ó ní ọ̀la. Buhari sọ pé òun support Southern West, West, ṣé West, Western region àwọn Yorùbá. Ó support South kí presidency wá síbẹ̀. Àwọn àgbàgbà ilẹ̀ Haúsá kan sọ pé àwọn support Buhari pé kí presidency wá sí South. Wọn láwọn kan sọ pé àwọn ò ṣe. Wọn ní Yahaya Bello bínú jáde. It's a stage play. Wọ́n stage ẹ̀. I don't know. Kí ló tọ́lọ́ tọ́lọ́ ò dá mi lọ́kùnrin kí n nírùngbọ̀n kí n máa ṣe àfà? Kí ló dá mi lọ́kùnrin kí n ní wàhálà tí máa ṣe àfà, ẹ máa sanwó wo iṣẹ́ lọ́wọ́ mi. Ẹ àbí kọ́ lọ́run dá mi ní pásítọ̀, kí n máa ṣe pásítọ̀ àbí kí n máa ṣe babaláwo? You guys will not listen to me. Ọmọ tí ò gbédè yẹn, ọmọ tí ò mọ̀ọ́rọ̀ sọ yẹn. I have sọ àìmọye nǹkan kí Ìgàngán attack tó wáyé. Go on my page lórí YouTube on Yorùbá Wuyi. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún bàbá ẹ̀rùn Ìgàngán, Ọ̀yọ́ State, bàbá Láàfin, bàbá kí lórúkọ ẹ̀, Ṣèyí Mákindé, over a year ago. Go on Yorùbá Wuyi on YouTube, lọ wo.
Ẹgbàá yẹn, mo máa ṣe fídíò mi ti wá sí online bá máa jókòó sínú yàrá ni, máa ṣe fídíò 7 minutes, 10 minutes. Thanks to my love, Òṣàtọ́lá Adéníyì. Àwọn náà sọ fún mi pé ẹ máa ṣe ẹ máa jáde, ẹ máa ṣe fídíò. Mo ṣe wá ń bọ̀tà ṣe fídíò, mo ṣe live, ṣe kíní kan kíní kan. Máa ṣe fídíò 7 minutes, 5 minutes, máa kàn sọ̀rọ̀, máa dẹ̀ post ẹ̀. I said everything. Go and check one Yorùbáwùyí bí one year ago, ẹ̀wọ̀n àrí ń bẹ̀. Ṣèyí Mákindé, kíní kan kíní kan. Mo sọ fún yín pé ojú àwọn ará bí ó wà lọ́yọ̀ọ́. Mi ò kí ń ṣàfà o, mo kì í ṣe pásítọ̀ o, mo kì í ṣe babaláwo, mi ò ní nǹkan kan o. Ọmọ ìgboro bí yín lèmi náà, ọmọ ìgboro, ọmọ ìgboro, ìgboro, ọmọ ìgboro bí yín lèmi náà. Please, if you have access to Baba Tinubu, send this my videos to Baba Tinubu. Ẹ bá mi bẹ̀ bàbá mi. I will call him bàbá mi tonight, and I know àwọn fans Yorùbáwùyí wà láì wọ́n máa fẹ́ nà mí. Ẹ má nà mí o, tó gbogbo yín ẹ̀ẹ́dá yín fans Yorùbáwùyí, ẹ̀yin àmẹ̀bọ̀ fans Yorùbáwùyí fans, àwọn àmẹ̀bọ̀ gbọ́n ti wá mi bí ìsìn. Simon, kí ló ń pa yín lẹ́rìn tí máa fún yín ní kò ní mu? Please, ẹ má rẹ́rìn, ẹ jọ̀ọ́, ẹ má rẹ́rìn. If you can see this video, if you can send it to Baba Tinubu, please. I love you too, Mr. Rotimi. God bless you. Oh, Simon, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. God bless you. People are appreciating me. God bless you. Ẹnìkan nípa, how can I send star? Hey, ẹ yẹ kí n ṣàṣírí fún yín. You people asking me how can I send star? I don't even know how you can send it to me. Facebook ló bá mi gbé síbẹ̀. You can ask àwọn tí wọ́n ń béèrè pé how can, okay, Yorùbáwùyí kíní kan tó mọ̀ yẹn bá mi pin. Maybe kí náà bá mi pin sórí Facebook yẹn tó kọ Yorùbáwùyí fb fb.com/stars. Ẹ̀hẹ́n, ẹ ṣe Mr. Máa wo orúkọ yín bíbí, ẹjọ́ mo ti sùn. Mr. Yakubu, God bless you. Bóyá tó bá ń send sí mi, ẹ lè text wọn lórí kíní, bí wọ́n lè sọ fún yín. Mi ì mọ̀ ṣe wàhálà. Èèyàn kan fún mi lánàá ní, "You are too local." Ẹ jẹ́, ṣé mo posh ni? I am not posh, I am local. Nǹkan tó kàn dùn mí ni pé ẹni yẹn ṣe mistake. Ó ní you are local. You should have put you are very, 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 very local. Sí, I will appreciate you. Àbí kò sọ pé you are too local, I will appreciate. I am not posh, I am ọmọ oko. I was born in the ghetto, raised in the ghetto, grow up in the ghetto, go to school in the ghetto, get everything ghetto, ghetto. The ghetto blood is in me. Maybe that is why I love Baba Tinubu. Nǹkan ọmọ ta Baba Tinubu náà, bàbá àtàní Baba Tinubu, bàbá àtàní Baba Tinubu, àwọn ọmọ ta tó yẹ lọ́jọ́ love ẹ̀. Oh, thank you, thank you. Yeah, God bless you. Ẹ ṣé o. God bless you, God bless you, God bless you, Mr. Ọmọrege, Ọmọrege, ẹ ṣé, mo dúpẹ́. Why are people laughing? Kí ló táwọn èèyàn rẹ́rìn? Hey, Mr. Yakub, stop calling me Ife Igboho. I am married, yo. If my husband come across your, every time you call me Ife Igboho, I just love Igboho before because Igboho is speaking on behalf of the Yorubas. Tó yẹ mo ṣe like Igboho. Ẹ pé téèyàn bá bú mi gan, mi kì í, mo lè má dòní tọ̀hún lóhùn. Pé téèyàn bá bú Ìgbòho or anybody tó bá ń sọ̀rọ̀ fún freedom of my people, I will just come out láti wá dóní tọ̀hún lóhùn. Ẹ ṣe pé mi jà, téèyàn bá ti bú mi, tó bá bú mi, mi ní dẹ́ lóhùn, mi ní jà. Pé téèyàn bá ti bú àwọn tó ń jà fún freedom àwọn èèyàn mi, inú máa bí mi, mo máa wá síta, máa wá sọ̀rọ̀. I don't know why people are laughing. Kí ni mo sọ tó wà amazed táyọ̀ sí? Àbí tó pé mi ìgbóyìnbó lẹ ṣe ń rẹ́rìn ni? You guys should just stop laughing at me o. Kó má yẹ pé màá ti máa fún yín ní kúkú lẹ́nu. Stop. Ẹ bá mi bẹ ẹ bá Tinubu. Mo ń bọ̀ ń bọ́ dínà lálẹ́ lálẹ́ yìí, mo ń bọ̀ wá bá yín. Máa kó yín ní etí, máa kó yín ní igi, máa kó igi tààràtàrà, máa kó yín ní gbàdì, máa fún yín ní gbàdì. Bàbá, can't you see? Bàbá, ẹ lajú now. Can't you see what is happening? If you can't tag Baba Tinubu, if you don't have access to Baba Tinubu, please tag MC Olúọmọ. Ẹ̀yin tẹ̀ ń rẹ́rìn yẹn wà láyé serious, ẹ̀kọ́ máa pa mí lẹ́rìn ẹ máa rẹ́rìn. Somebody call me today and they say, mo post number mi sórí page mi, another number mi. Ẹnìkan wá pè mí lónìí, òun ní nọ́mbà lórí page mi. Ẹjọ́, ṣé Yorùbá wù yẹn? Wọ́n á ní èmi ni. Ó ní ẹ má tẹ̀wọlẹ̀ sọ, mo mọ̀ pẹ́yìn ni. Mo ti kọ́kọ́ rẹ́rìn yẹn, mo ti mọ̀ pẹ́yìn ni. Ṣé ló máa ṣe mí ní Ṣàngán? Ṣàngán ló máa rẹ́rìn, èmi dẹ̀ lè má rẹ́rìn. So If you can tag MC Olúọmọ or whoever tó bá súnmọ́ bàbá, tell bàbá, bàbá should be very careful tomorrow. Ẹ̀yin àgbàyà lẹ́yìn tẹ́ ẹ̀ ń rẹ́rìn yẹn, ẹ máa fi mí ṣe ẹ̀ tó pé mi ìgbédè mo máa ń kálò lò lẹ́ṣẹ̀ ń rẹ́rìn, kò sí wàhálà, mi ìbínú. Bàbá should be very careful tomorrow. Kódà tó bá ṣe anything lọ́la, bàbá should not say anything. Àkànbí, Àkànbí, Àkànbí lè bàbá Tinubu. Àkànbí fọ̀rọ̀ síkùn bí àgbà. Tinubu ṣe gbígbọ́ ṣàlàyé gbọ́. Fọ̀rọ̀ síkùn bí àgbà, fi gbígbọ́ ṣàlàyé gbọ́. Ohun ẹnu ẹnu fẹ́ mú lọ́wọ́ yìí. Agbọ́ má bí, agbọ́ má bí wọ́n o, agbọ́ má bí wọ́n o. Àkànbí kódà yòókù tó kù sí wọn lára o. Yorùbá nation now. Ẹ̀mú tó pàwọn tèmi tó máa bínú ọtí níbi ẹ̀ tó gbó lọ́wọ́ Tinubu. I am not campaigning for Tinubu. I am not campaigning for Ọ̀ṣínbàjò. I am not campaigning for any politician. Yorùbá nation, no going back. Yorùbá nation now, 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 now. You see me, I always come for Tinubu. Tí wọ́n ti fẹ́ bú olóṣèlú kan, Tinubu ni mo fẹ́ wá bú. Tinubu is just like ọmọ tí yẹn bá nífẹ̀ẹ́ lọ́dọ̀ mi. Tó bá ṣe anything, wàá lù ú lùkulù ni. Bọ́lájí, kí ló ń pa yín lẹ́rùn? Èèyàn tó máa wà láyìn tó máa ná pọ̀ níbí ilé ni. Ọmọ gègé, ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe, ẹ kú ìnáwó. Àwọn tó fún wa tó kọ́ ẹ tó fún mi ní mi ní ọmọ gègé, ẹ ó dáa, ẹ ṣe. Wàhálà àwọn tó máa block pọ̀ ẹ tó máa bá ti rẹ́rìn báyìí, máa ṣàyín ní block, ṣàyín blocking ni. Mo ń ṣàwàdà pé mi náà máa ń rẹ́rìn. Please ma, please ma, what you said? Please ma, sing that song again. Àkànbí ló kọ bàbá. Àkànbí fọ̀rọ̀ síkùn bí ìyá àgbà. Hey, Tinubu lọ́la fi gbígbọ́ ṣàlàyé gbọ́. Àkànbí fọ̀rọ̀ síkùn bí ìyá àgbà, fi gbígbọ́ ṣàlàyé gbọ́. Àkànbí Bọ́lá, agbọ́ máa bí, agbọ́ máa bí wọ́n o. Hey, agbọ́ máa bí wọ́n o. Àkànbí kò dà yòókù sí wọn lára o. Ti náwó, ti nára, má ná ẹ̀mí. Mo ń go deeper, mo ti ń go deeper. Oh God. Àkànbí, o ti náwó, ti nára, ṣùgbọ́n má ná ẹ̀mí ẹ̀. No matter what, àgbà kó wá sílẹ̀ Yorùbá padà, kàdá sẹ̀ríà fún ẹ fún ara wa. Yorùbá ò ní, ọmọ Yorùbá ò ní burú títí a kò máa bú yín náà ni, a kò máa bú yín ni. Ọmọ Yorùbá ò ní burú títí tí ká tó pa afẹ́ lẹ́yìn ló kó afẹ́ sun yín náà. Hey. Oh, I love you too, jàre. I love you. Yorùbá ò ní burú títí títí ká sọ pé, ah, Tinubu o, ó blasphemy o, Tinubu o, ó dà wá o. Ah, ní dáná sun Tinubu, kò possible. Àmọ́ àwọn tẹ́ ń bá ṣe Tinubu, wọ́n fẹ́ rún yín ni, wọ́n fẹ́ rún yín ni. Ẹ bó ṣe rún Deborah, wọ́n fẹ́ rún yín ni. Lẹ́yìn rírun tán, yọ̀ǹkà ló kù o. I love you, Mr. Bolaji. I love everybody. Sọ̀rọ̀ lórí Yorùbá nation nítorí Tinubu níbi tí àwa, níbi tí ẹ wà, ẹ jẹ́ kí, ah, Mr. Jamiu ṣe pé mo sọ pé àwọn fans mi máa bínú. Wọ́n ní sọ̀rọ̀ lórí Yorùbá nation, fi Tinubu sílẹ̀, jẹ́ ká mọ̀ ibi tẹ́ ẹ wà. Ẹ ti rí tí mo wà ní Yorùbá nation, but ọmọ proud to be Yorùbá, ọmọ Yorùbá ni mí. Tí wọ́n bá yanjú Tinubu, wọ́n ṣe yanjú Abíọ́lá, wọ́n ṣe yanjú Awólọ́wọ̀, kí ni èrè mi àti yín gẹ́gẹ́ bí ọmọ Yorùbá? Wọ́n kàn fi àwọn olórí wa cascos ni. Yes, wọ́n á make sure pé wọ́n da àárín àwa àti wọn rú. Àwọn ayọ́ǹkà wọn á fi wọn cascos. Ojú tara lé mi, ojú òtì mi, ẹ mọ̀ pé ń tàn wọ́n lójú tì mí. Scores náà wọ́n fi wá kà á. Láìkì Tinubu. Tinubu ò dáa, ó jà wá lólé, ó kógùn bí wa. Ogun tó belong sí wa ní Tinubu jí kó. Yes, Tinubu ò níwà dáadáa. Wọ́n pa wọ́n Lẹ́kí tó gè, Tinubu ò sọ̀rọ̀. Wọ́n pa wọ́n lẹ̀ Yorùbá ọjà ń jóná, Tinubu ò fún wọn lẹ́nìtìn. Ó jẹ̀lẹ̀ nílẹ̀ Haúsá, ó ń lọ fún wọn.
Fine, fine and good. Tó ń bá tún yọ̀ǹkà Tinubu ṣe yọ̀ǹkà àwọn méjì tó kù, wọ́n fi wá ka scores náà wà nínú ìwé ìtàn. Wọ́n kàn fẹ́ fi Tinubu ka scores ni. Mi ì mọ òwe, mi ì mọ bí ṣe fẹ́ pa òwe yẹn, bóyá yídà ní English àbí ní Yorùbá. Mi ì mọ bí ṣe fẹ́ pa òwe yẹn, òwe pé kọ́ fìyàn ka scores. Ooo, mi ì mọ bí ṣe fẹ́ pa òwe yẹn. Wọ́n kàn fẹ́ fi Tinubu ka scores fún wa ni pé ẹ̀yin yàrá ìyá yín, ẹ̀yin tó táwọn èèyàn bá ń jà wọn ní àwọn kan kìnnì kan. 2-0 láwa báyìí, tó bá tún ba Tinubu lò di 3-0. Ah, kí ló dé tí Facebook wa ń gbọ̀n báyìí? Ṣe fẹ́ flag show yìí? Mi ì dẹ̀ bú Tinubu lálẹ́, kí ló dé tó wá fẹ́ flag ẹ̀? Bí ẹ máa bá mi tẹlifọ̀n like button, kó má flag ẹ̀, kó má dẹ̀ flag ẹ̀, kò sí wàhálà, mi ṣe lè para mi. People say sọ̀rọ̀ lórí Yorùbá Nation, fi Tinubu sílẹ̀, jẹ́ ká mọ̀ bí tó wà. Súnmọ́ bí láìlẹ̀ sí láìláìlá wà. Mi ò ní ọkọ̀ tó fẹ́ yín gé mi ní Yorùbá Nation. Àwọn olórí wa, mi ìgbà tiwọn, ìkà ni wọ́n, inú wọn ò dáa, wọ́n ń ṣèyàn dáadáa. Àgbàlagbà tó bá wò tó máa fi ní pa ọmọ inú ẹ̀, tó pa ọmọ ọmọ wọn la jẹ́. Thank you. Say now you get my point. Ọmọ wọn la jẹ́. Wọ́n ń rojú kalẹ̀, wọ́n ń pa wá. Wọ́n lọ́wọ́ nínú bí Sunday Igboho ṣe dára Benin Republic nígbà yẹn. Mo dẹ̀ ń sọ, èèyàn lè má ti mọ̀ mí dáadáa ń gbà yẹn. At least mo ń ṣe show, èèyàn 200 ń wò mí, èèyàn bẹ́ẹ̀ live, èèyàn 50 lè wò mí ní live, wọ́n náà parí àbẹ́yà 200 àbí 2,000. But mo ti ṣe fídíò tó pé if you come and say ta ló mọ̀ ẹ́, you just want people to know you. Mo ti ṣe fídíò tó ti ní over 1 million viewers. Èmi ò dẹ̀ kí n mi kí n boost the show because I don't even know how to do it and I don't even have time to do it. But mi mo fẹ́ sọ ojú bí ojú tara lẹ́mi, ojú òtì mi ní owó ẹyọ kan tí mo mọ̀ láti fi sọ. Wọ́n fẹ́ fi Tinubu ka scores ni, wọ́n fẹ́ fi Tinubu embarrass wa. Ipa tó ti jẹ òun náà, tó bá yẹ tún jẹ Tinubu náà, nothing tó máa ṣẹlẹ̀ kankan ò ní ṣẹlẹ̀, kíní kan ò ní ṣẹlẹ̀. Bàtà fẹ́ jẹ Abíọ́lá, wọ́n ní àgbààgbà ilẹ̀ Yorùbá mẹ́fà ni wọ́n fún lówó kún Abíọ́lá. Do you know bí alára àwọn tí wọ́n sọ pé aṣíwájú nìṣó ńlẹ̀, Tinubu nìṣó ńlẹ̀, bóyá ara wọn ti gbowó Tinubu náà? Ǹjẹ́ ẹ mọ̀ ni? Wàláì, tí mo bá rí Tinubu one on one báyìí, mo lè bu kí n lálẹ́ ẹ̀, tí màá sọ̀rọ̀ burúkú sí bàbá pé bàbá ẹ sínwó ni. Àmọ́ mi ìfẹ́ kẹ́ni kankan bá mi bá family mi, bá family mi ni. Mi ìfẹ́ kẹ́ni bá mi bá wí. Ẹ jẹ́ kó wálé kí wọ́n á bá wí fún ara mi, ó tẹ́ mi lọ́rùn. Ẹ má ẹ̀kọ́ tó fi Tinubu ka scores fún wa. Mi ẹ̀yin tẹ́ bá gbọ́ English àti tẹ́ bá gbọ́ Yorùbá, tẹ́ bá lè get nǹkan tí mò ń sọ, tẹ́ bá lè mọ nǹkan tí mò ń sọ pé kó má tó fi Tinubu náà, tí wọ́n má tún jẹ Tinubu náà sí lára mi, ó máa dàbí embarrassment, ó máa dàbí mi ìmọ̀ nǹkan tí mo bí pé ìran mi lẹ, ó dàbí pé ìran mi ò lágbára, ó dàbí pé ìran Yorùbá bí ẹni pé àjámọ̀ kankan, bí ẹni pé anybody kan lè pa wá anyhow. Okay, quickly, let me tell you this. Nígbà tí ọmọ Amẹ́ríkà tó wá sí Nàìjíríà, táwọn Boko Haram jí gbé, America came down all the way from America to Nigeria. Wọ́n gbé èèyàn wọn láàrin 6 hours. Mẹ́kàn bá mi tẹ̀lé ọ̀rọ̀ yẹn pẹ̀lú ọbí ṣe sọ̀rọ̀ Tinubu o. Wọ́n gbé èèyàn wọn láàrin 6 hours padà sí Amẹ́ríkà. Gbogbo aláàárín ẹ̀yin tẹ̀ bá rí ẹfẹ́ tí yín gbọ́. Ṣé tó bá jẹ́ pé ará Amẹ́ríkà tó máa ní, ah, èèyàn wa tó ń gbé yẹn is just kinní kan kinní kan, àbẹ́ tó ọmọ Amẹ́ríkà tí wọ́n gbé tó ń jí gbé Nàìjíríà, ṣé kò ṣẹlẹ̀ Amẹ́ríkà? Kò lẹ́ni tó ṣẹlẹ̀ Amẹ́ríkà. Lẹ́tà Amẹ́ríkà sọ pé ẹ fi lẹ̀ kinní kan kinní kan. Tí àwọn Boko Haram bá fi lè jí máa yẹn gbé, tí wọ́n jí gbé, tó jí gbé lọ́fẹ̀ẹ́, bí Amẹ́ríkà san ransom ni o, àbí wọ́n pa bọ̀bọ̀ yẹn o, wàláì, wọn ò ní gbẹ̀yìn Nàìjíríà mọ́. Èló lẹ ní lọ́wọ́? Ṣèbí náírà lẹ́yìn ń san. Àwọn Amẹ́ríkà náà máa gbé ní target. Mo ti ń sọ̀rọ̀ jù, ẹ ti ń bínú. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹ má bẹ́ẹ̀ ni mi ṣe rí, ẹ má bínú sẹ́nu mi, ẹ jọ̀ọ́. Támẹ́ríkà bá fi lè fi ọmọ wọn yẹn lẹ̀, Ọmọ Amẹ́ríkà ni wọ́n máa gbé. Jọ́jọ́ tí tó ti gbá àwọn èèyàn nísìn, ṣé àwọn Amẹ́ríkà ò sí Nàìjíríà? Àwọn Amẹ́ríkà embassy ò sí Nàìjíríà? Ṣé wọ́n máa rìn? Ṣé àwọn Boko Haram mọ̀ pé Amẹ́ríkà wọ́n ní dọ́là lọ́wọ́? Kí ló sì wọ́n yàwó embassy Amẹ́ríkà kó lọ jí àwọn ọmọ Amẹ́ríkà gbé? Wọ́n náà fẹ́ gba dọ́là nítorí pé wọn ò bí àwọn kú. Wọ́n mọ̀ pé aláìyá àwọn ò tó bẹ́ẹ̀. Wọ́n mọ̀ pé Amẹ́ríkà bá wọn fàágùn àtọ̀rọ̀ àwọn. Amẹ́ríkà ò fi ọmọ ẹ̀ ṣeré. Kí ló yẹ pé tọ́mọ Amẹ́ríkà bá ṣẹ̀ ní anywhere in the whole world, anywhere ní àgbáyé ni mo sọ, ní ìfẹ́ no, even ní anywhere, bí British ṣe ya wèrè tó, tí ọmọ Amẹ́ríkà bá ṣẹ̀ níbẹ̀, kò ní ṣẹ̀wọ̀n níbẹ̀. Ìwọ tó bá mọ̀, lọ bèrè. Tí ọmọ Amẹ́ríkà bá ṣẹ̀ ní any country in the world, kò ní ṣẹ̀wọ̀n nílùú yẹn. Bí Saudi ṣe síwín tó, wọn ò lè fọmọ Amẹ́ríkà sẹ́wọ̀n. Ah, Amẹ́ríkà ò ní gbà. Wáyà sọ fún ẹ pé ọmọ wa ṣẹ̀wọ̀n nílùú àwọn ni, wọ́n á gbálẹ̀, á wá ṣẹ̀wọ̀n nílùú wọn ni. The same thing tí wọ́n apply fún Tinubu. I don't know. I don't know if people are understanding me. Kí Tinubu lọ ṣẹ̀wọ̀n àwọn Gàmbàrí, àbí kí Tinubu kó tó jẹ Tinubu yẹn jẹ Abíọ́lá. Ó bu ìran mi kù. I don't know. Ó rí dínkù ìran mi, ìran Yorùbá. Mo jókòó, mo ro tì, mo ro látàrí bàbá Awólọ́wọ̀, mo ro ti Bọ́lá Ìgè, pé bí Yorùbá ṣe ń ta Yorùbá fáwọn Gàmbàrí, wọ́n kàn fi wá kaskọ́ọ̀sì ni. Ìwé tàbí ti gba Yorùbá nation tán, ìwé ìtàn sì ń bọ̀. Tó bá wá di ọ̀la, ọmọ tèmi, ọmọ tèmi, ọmọ tẹ̀yìn tẹ̀ ń wò mí, wọ́n wá ayé àwọn bàbá wa wà láì ọ̀lẹ ni wọ́n o. Àwọn tó náà pẹ́ tó gba Yorùbá nation, tẹ́ bá mọ iye àwọn olórí wọn tó pa, wọ́n pa lágbájá, wọ́n pa dàgbàjẹ́, wọ́n yẹ kìíní kan, wọ́n pa kìíní kan, gbọ́dọ̀ tún pa Tinubu náà. Ebú àlọ́ ń ta wọn tabọ́ tanú ẹni. Ebú àlọ́ ni Tinubu. Ṣé Tinubu dá ni? Iṣẹ́ rẹ̀ wọlé ọ̀rọ̀ Tinubu? Ìkà ni Tinubu. Ẹni bí tí ń pọnmọ́ rẹ̀ balẹ̀ ní Tinubu. Just like America, kọ́ wọn lọ ṣẹ́ anything níta. Ìyá yín ẹ̀ lè jẹ́ lọ́wọ́ America níta o. Ẹ gbé fún wọn, wọ́n á gbé wá sí Amẹ́ríkà, wá ṣẹ̀wọ̀n ẹ̀ lamẹ́ríkà ni. Sunday Igboho, tẹ́fọ́ fẹ́ kíní kan, àwọn àyìnbọn fún yín látẹ̀yìn ni, àwọn àjẹ kíní kan kíní kan, ẹ̀yin bàbá, ẹ̀yin bàbá. Lẹ́nìí Sunday Igboho fúnra wọn, wọ́n ṣe voice message, wọ́n jáde, wọ́n sọ̀rọ̀. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin governor mi, bá governor kankan jà, mi bá olóṣèlú kankan jà, kíní kan kíní kan, nǹkan tí mo rí ẹ̀ rí ni. Sunday Igboho fúnra rẹ̀, ó ń dùn wípé wọ́n ń yẹ̀yẹ́ àwọn bàbá yìí. Ọba ẹ̀hún lọ́ba baálẹ̀ ilẹ̀ Yorùbá, ó lọ kúnlẹ̀ ní àgbàlá nígà Sẹ́ríkì. Ọ̀rọ̀ tí mò ń sọ, tí mo rẹ́rìn, ọ̀rọ̀ tó pa mí lẹ́kún ni. I have it with me. Baálẹ̀ ilẹ̀ Yorùbá, ó lọ kúnlẹ̀ nígà Sẹ́ríkì, baálẹ̀ ìlú ẹ̀ ni o. Àwọn Gàmbàrí kọ́ ẹran jẹ oko, àwọn aráàlú wa lọ mú màálù. Ọmọ ẹ má ìkàṣe kankan fún màálù, ẹ̀ka mú màálù lọ sílé baálẹ̀. Wọ́n mú màálù délé baálẹ̀. Baálẹ̀, màálù ni o. Ẹ̀mí àbí kí ló máa ń pè wọ́n, Sẹ́ríkì, ó wá rán ni sí baálẹ̀ kíkí baálẹ̀ wá. Pẹ̀lú ìbẹ̀rù bojo, baálẹ̀ wá kú ò. Ó wá sá lọ sí, ó lọ sí kí lórúkọ ẹ̀, ó lọ sí ìgá. Àwọn yúùtù ló wá dà pa baálẹ̀ lọ sí ní ìlú mi, baálẹ̀ lọ sí gàkẹ́ ànígbà wọ́n fò pẹ́, ó di gàwà tó máa débẹ̀, wọn bá baálẹ̀ lórí ìkúnlẹ̀. Baálẹ̀ ilẹ̀ Yorùbá lórí ìkúnlẹ̀ ní gà. Ó ti wà nínú ìwé ìtàn wípé ní ayé baálẹ̀ o, ní ayé gbàgbà báyìí báyìí o, baálẹ̀ ìlú yìí láyé báyìí, baálẹ̀ ìlú yìí o, ó kúnlẹ̀ níwájú Sẹ́ríkì. Kí lè fẹ́ máa sọ? I am not campaign for Tinubu o. Don't misquote me o. Don't misunderstand me o. I am not olóṣèlú and I will not be olóṣèlú o. Please. Àmì, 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 àníjọ ṣiṣẹ́ ni.
I am not peace ara àwọn ọmọ àlè Yorùbá nìyẹn. Àbí Tinubu ti fún lówó, àbúfẹ́ ta, àbúfẹ́. No, I will never be ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá láyé fábàdà. Ẹlẹ́dàá mi ò ní jẹ́ kí n rírú ẹ̀. But bóyá àǹtí mò ń rí, bóyá ẹ̀yin ò rí aláì, bóyá nǹkan tí mò ń rí, bóyá ẹ̀yin ò rí, bóyá Tinubu, bàbá mi Simon, ẹ káàbọ̀, bóyá bàbá Tinubu náà ò dẹ̀ rí. Àmọ́ tí mo bá ráyè lọ sí agbolé alátòrìn, tí mo bá mú bàbá Tinubu, máa ń nà wọ́n gbòòdù wọn báyìí. Ẹ̀yin ará Abẹ́òkúta, ẹ̀yin ará Abẹ́òkúta tí mo post tẹ́ ń bú mi, fídíò yẹn ni o. I am in Abẹ́òkúta, nothing happen in Abẹ́òkúta. Ẹ gbà kẹ́ ẹ jẹ́, gbà kó jẹ́.
Kí ló wá ṣẹlẹ̀ táwọn ọlọ́pàá
tó ń ta wọlé?
Ẹyọ kan ní mọ́tò kan ní òun tó.
Nọ́mbà ṣáàmà ní odò.
Àwọn ní à wọ́n ní pé àbíyá kò bóyá wọ́n wá wo àwọn kan tó wà nínú side bí wọ́n ń fa wàhálà òun. Ìgbà tó lè máa ṣẹlẹ̀ lárí pé wọ́n gbé òkú kọjá nínú àwọn ọmọ ṣáàmà.
Wọ́n dẹrù, wọ́n sá lọ fún orí.
Àwọn èèyàn ti ń kẹ́rù, wọ́n ti ń sá kúrò báyìí.
Wọ́n sá kúrò nílùú torí Fúlàní ń da àdúgbò láàmú. Àwọn kọ́kọ́ sọ pé àwọn kan lè sọ pé kò ṣẹlẹ̀, kò rí bẹ́ẹ̀. Fúlàní, wọ́n pa Fúlàní méjì, àwọn Fúlàní máa padà wá, wọ́n máa padà wá jà. Ẹni wọ́n ṣe ṣe.
Ẹ̀yin tẹ́ ń bú mi gbẹ o, Mr ṣé Gbadé máa kan Gbadé bọ̀ àbí kíní búmi búmi, bàbá yẹn ó ní irun mú báyìí, àfi irun mú jẹjọ́ gí. Wẹ́n tẹ́ ń bú mi, ẹ Abẹ́òkúta ni mo wà báyìí, nothing happen, nothing kíní kan. Àwọn ará Abẹ́òkúta náà di ẹrù náà ń sá lọ yìí o. Àbẹ́dẹ̀ ṣédè ìdúró mi náà ń sọ, àbẹ́dẹ̀ ṣédè ìdúró mi náà ń sọ. Èní eléyìí ṣẹlẹ̀ lẹ́ni iná èní 6 of June 2022 làwọn ará Abẹ́òkúta ń sá kúrò nílùú Abẹ́òkúta yìí. Tó mo sọ pé màá sì post fídíò, mo pé kíní, mo ti gba fídíò ẹ̀ sọ́wọ́. Àwọn èèyàn wọn ò tiẹ̀ dúró de kíkín kó bí iṣẹ́ kí wọ́n á post ẹ̀. Wọ́n ti ń bú mi, máa kan bú mi bú mi. Irun mú ẹ̀ dàbí bí àfi irun mú ṣe fence ẹnu, ó fi irun mú ṣe fence ètè, àfi irun mú jẹjọ́ kí ṣàṣù. He said, oh my God, no matter how bad Tinubu is, I also don't want him before, but now he is the best option. Tinubu is not becoming any president at all. Forget about president. Tinubu ní the president kankan. Tinubu ní the president kankan. Tinubu can never be president of Nigeria.
Nínú àwọn ọmọ ṣáàmà.
Wọ́n dẹrù, wọ́n sá lọ fún orí.
Àwọn èèyàn ti ń kẹ́rù, wọ́n ti ń sá kúrò báyìí.
Wọ́n sá kúrò nílùú torí Fúlàní ń da àdúgbò láàmú. Àwọn kọ́kọ́ sọ pé àwọn kan lè sọ pé kò ṣẹlẹ̀, kò rí bẹ́ẹ̀. Fúlàní, wọ́n pa Fúlàní méjì, àwọn Fúlàní máa padà wá, wọ́n máa padà wá jà. Ẹni wọ́n ṣe ṣe ní Ẹ̀dó ní ẹni wọ́n ṣe.
Àwọn èèyàn ti ń kẹ́rù, wọ́n ti ń sá kúrò ní agbára báyìí.
Gbogbo ìlú wọn lè pa gbogbo ìlú. Àwọn alága ṣẹ́wọ̀n.
Ẹ kí ni kàlá àwọn sí báyìí?
Ṣé ti gbọ́? Wọ́n ní wọ́n di ẹrù. Àwọn Yorùbá di ẹrù, wọ́n ti sá kúrò nílùú l'Abẹ́òkúta, wọ́n ti sá lọ. Adọ́run mòótọ́, God bless you. Aládọ́run mòótọ́ làwọn èèyàn. Bùnmi Bùnmi, if you are on my show, bàbá onírúurú onírúurú àfi mú jẹjọ́ kí ṣàṣù. Please call Bàbá Tinubu. Mi ìfẹ́ kí n ṣàwàdà. I don't know, I don't know. Ìjọba ìjọba máa sì wá sórí show tó pé mi ní, I will be frank all through, tí mi ní rẹ́rìn máa lejú. Tí bàbá Tinubu bá ti gbọ́ ọ̀kan tí mo sọ lálẹ́ yìí, tẹ́ bá ti share fídíò yìí, kó dọ́dọ̀ àwọn tó lè kàn sí bàbá Tinubu pé ilẹ̀ ọ̀la tó máa mọ́, ilẹ̀ ti mọ́ Nàìjíríà, ilẹ̀ tó máa mọ́ ní Nàìjíríà ní 7 yìí. Tẹ́ bá lè bá mi share kó dọ́dọ̀ bàbá Tinubu pé Yorùbá wuyì ọmọ akálọ̀lò tí ò mọ̀ ọ̀rọ̀ sọ yẹn, tí ò gbédè yẹn, sọ pé bàbá Tinubu ipe kọ́ mọ̀ kọ́ tó máa ṣe lọ́la, ọmọ àdá ní ọ̀la, and ọ̀la we decide if Baba Tinubu will live beyond 2023. Ezekiel, ẹ ṣé, mo dúpẹ́, God bless you. Tomorrow we decide. I am making this video June 6, 2022 in America, June 7, 2022 in Nigeria. Tomorrow we decide if Baba Tinubu will live longer beyond 2023. Èmi kọ́ mo lẹ̀mí yín o, because àwọn ajọ́ orí Facebook máa wá tà sí, ṣé wàá lọ lẹ̀mí ẹ̀ ní, ṣé wàá lọ dá? Èmi kọ́ ni mo lẹ̀mí ẹ̀. Àmọ́ mi fẹ́ kó kú báwọn Abíọ́lá ṣe kú, mi fẹ́ kó kú bí àwọn Awólọ́wọ̀ Pokoli.
Àmì àtẹ̀yìn náà jà poko ní ìkọ́. Bàbá mi Simon Adébísí, ẹ̀mú pẹ́ ti dé, ẹ bẹ̀rẹ̀ wàhálà yìí. Poko ní ìkọ́, poko tuwa ni. Ẹ̀yin ẹ̀ serious láyé. Èmi gan máa lejú mi fẹ́ rẹ́rìn bí ṣe wà, mi tẹ̀fẹ́ rẹ́rìn máa parí show yìí. Ẹ lè pa mí, ẹ fi mí lẹ̀. Please, I don't know. I don't know what to say. I don't know. I don't know. I just, Tinubu can never be the president of Nigeria. How? How do I know? Taneni. Lukman Olaleye. Please, ṣe kájọ bet $2,000, èmi àti Lukman Olaleye, let's bet it. $2,000. Tó bá wọlé, wọn ní gbé fún. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Tó bá wọlé, they want the power to remain in North. Northerners ò fẹ́, wọn ò fẹ́ fi ipò yẹn lẹ̀ rárá. Ení nìyẹn. Èkejì, wọ́n mọ̀ pé Tinubu mọ game. Look, Mr. Lukman, wọ́n mọ̀ pé Tinubu mọ game. Northerner wọ́n prefer kan gbé post yẹn fún kọ́ lọ mú Mr. Lukman yìí wá, kọ́ wá mú Yorùbá wuyì wá. Mr. Lukman, I don't want to be rude. It's not, I don't want to embarrass you. Wọ́n gbà kan gbé post yẹn, president of Nigeria, kan gbé fún Yorùbá wuyì ju Tinubu lọ. Wọ́n mọ̀ pé ṣòṣó ni Yorùbá wuyì, kò ní mọ game yẹn. Wọ́n mọ̀ pé Tinubu mọ game, wọ́n mọ̀ pé Tinubu gbárí, wọn ò ní gbé fún un. Lọ, Mr. Lukman, can't you see beyond your nose? Ṣé ẹ̀rí kọjá gegere mú yín ni? Northerners ò ní gbé fún Tinubu láyé sábàdà. Wọ́n á fi ṣe pé kàkà kéku má jẹ sèse, á fi ṣàwàdànù ni. Tinubu gbárí, Tinubu gbárí. Ẹrù tó wà nílẹ̀, Ọ̀ṣínbàjò ò lè rú, Ọ̀ṣínbàjò ò lè fèsì Àtíkù. Tí Tinubu bá fèsì Àtíkù, Tinubu máa na Àtíkù. Ṣé ẹ mọ̀ pé àwa Yorùbá la máa sọ pé kinní kan, àwọn Gàmbàrí wọn ò ní fi anybody. Ẹ pé wọ́n ti gbé Ahmad Lawal wá. Ẹ fẹ́ gbọ́ Ahmad Lawal yẹn láti fi pín ìbò náà ni. Ah. I don't know. Oh yeah. Ẹ fi wọ́n lé ní Tinubu is the next president. Kò sí wàhálà. Àwọn Sunday Igboho kọ́ ló máa na Tinubu lọ́wọ́ yìí. Sunday Igboho kọ́ ló máa pa Tinubu lọ́wọ́ yìí. Sunday Igboho ti wà ní Benin Republic. Ó ń lẹ́ni French gẹ́gẹ́ bí àṣà wa, bí àṣà wa, àǹtí wa. Oníbẹ̀lẹ̀ Sunday Igboho ń lẹ́ni French lọ́wọ́. Ilé ọ̀la mọ́tán o. Ibi ni máa wá. Wàhálà ẹ̀yìn ni máa bá. Àtíkù and Abdulsalam. Wọ́n bá mi sí máa débi sí, God bless you. Jẹ́ kí game yìí, Àtíkù àti Abdulsalam bọ́n ṣe ṣe fún Ọbásanjọ́. Ẹ pé Babangida bóyá ṣe fún Abíọ́lá. Babangida àti Abíọ́lá báyìí ni wọ́n. Wọ́n jọ ń jẹ ni, wọ́n jọ ń mu ni, wọ́n jọ ń gbólóṣó ni, wọ́n jọ ń ṣe business papọ̀, wọ́n jọ ní contract papọ̀ ni. Ọ̀rẹ́ wọn bó ṣe wà ní. Abíọ́lá, ẹ dìbò fábíọ́lá, bẹ́ẹ̀ dìbò fábíọ́lá, ẹ dìbò fábíọ́lá. Abíọ́lá gbárí àbí Abíọ́lá ò gbárí? Abíọ́lá gbárí. Babangida ò gbé fábíọ́lá, kò ní gbé fún láti 1993. Babangida wá bọ́ta ní 2021, ó wá ní àwọn northern leaders náà ní kò máa gbé fábíọ́lá. Ìgbà tí àwọn northern leaders wọ́n máa sọ pé Babangida kó máa gbé fún Abíọ́lá wọ́n yọjọ́ rẹ̀. What of Buhari àti Tinubu tó yẹ pé wọ́n yọ jẹ́ òrèjò sáńsá o, ejò fún ara rẹ̀ ń sá, ikú wa ń dẹ dẹ̀dẹ̀, bẹ́ẹ̀ ni dẹ̀dẹ̀ rẹ̀ ń dẹkú. Nígbà tó rẹ̀ méjì ò lè gbé fúnra wọn, ẹ wá rò bóyá òrèjò sá àtẹjò wọ́n máa gbé fún wọn. Ò ní gbé fún Tinubu, wọn ò ní gbé fún. Come off it, Mr. Lukman. Tó bá dẹ̀ darí lójú. Well, I don't even know. I don't know. Ẹ ṣé o. Abacha, Abba ń bọ̀ nàgẹ́gẹ́ pé Abacha ṣe. Mìíràn Abacha yẹn ti bọ́ síwájú. Ẹni tó kọ́ Abacha kí ní kan sẹ́lẹ̀ tún kọ́ mi ò rí bọ́gẹ́ comment yẹn ṣe.
Ẹ serious, ẹ serious. Ẹ̀rín mi ní kẹ́ máa wò á sọ̀rọ̀ gidi, ẹ̀rín lẹ́yìn ń wò, ẹ mọ̀ nǹkan tó ń ṣe yín. Wàhálà. À ń sọ̀rọ̀ bàbá wa Tinubu, bàbá wa ọmọlódò dẹ ẹ bàbá. Wàhálà, ọ̀rọ̀ yín ti sú mi jàre. Thank you, God bless Mr. Terry. À ń sọ̀rọ̀ bàbá ọlọ́mọlódò dẹ, ẹ ń sọ̀rọ̀ kínní. Ẹ wo history ni, ẹ wo Awólọ́wọ̀ ni. Ká má yẹ kí history kó rí àwọn akọ́là ní jẹ́ kó repeat ara ẹ̀ o. Náà kì í sọ̀rọ̀ Sunday Igboho mọ́ o. Bàbá Tinubu fún ara ẹ̀ ni kò ní jẹ́ kó repeat ara ẹ̀. Ikú Awólọ́wọ̀, ẹ̀bọ́n ọmọ Yorùbá ló wà ń bẹ̀. Ta ló dájọ́ ẹ̀wọ̀n fún Awólọ́wọ̀? Ọmọ Yorùbá. George tó fẹ́ Awólọ́wọ̀ sẹ́wọ̀n, kì í ṣe ọmọ Yorùbá ni? Abíọ́lá ńkọ́? Àwọn owó náà gbọ́ owó kú Abíọ́lá, àgbàgbà ilẹ̀ Yorùbá mẹ́fà. Wọ́n ní ọba kí lọ́ba, ọba Ìjẹ̀bú Òde, ọba Ìjẹ̀bú tí ń jẹ́ bàbá ọba Síkírù, wọ́n lọ́ba Síkírù Adétọ̀nà, ọba Ìjẹ̀bú nìkan, wọ́n lóun nìkan náà fún lówó ní ògbà nínú àwọn àgbààgbà méje ló kó kalẹ̀, àgbààgbà ilẹ̀ Yorùbá méje, àwọn àgbààgbà méje ló kó kalẹ̀ nílẹ̀ Yorùbá tí wọ́n há owó kú Abíọ́lá fún wọn pé a fẹ́ lọ pa Abíọ́lá o. Máa tó bọ́ta kọ́mọ́ tó bọ́ta, bàbá yẹn ní ẹ béèrè pé ìjọ tí wọ́n máa kú, tábíọ́lá máa kú ló kọ̀ọ̀lá owó tó bọ́ta ní Central Bank, ó ní ẹ béèrè pé bo ló wọ̀. Àpò àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ló wọ̀. Gbogbo àwọn tó sọ pé Tinubu máa jó lọ, mò ń wẹ̀yìn ẹ̀. Ẹnu mi kọ́lẹ̀ ó ti gbọ́, mo lẹ́nu mi kọ́lẹ̀ ó ti gbọ́, wọ́n ti gbowó ẹ̀mí ọmọ Tinubu, ẹnu mi kọ́lẹ̀ ó ti gbọ́. Aláì tàlélẹ̀ ogun ṣe kí ogun ṣẹ̀yẹ ẹ̀kọ́ ayé síwájú, ẹnu mi kọ́lẹ̀ ti máa gbọ́. Ẹ má kó bá mi, mi ò lẹ́nìkan, mi ò lẹ́nìkan tí mo bá léèyàn ní mi ní wáṣọ ọmọ ọ̀dọ̀ nílùú òyìnbó. Mr. Ọmọ, Mr. Omorege, thank you, God bless you. Ẹ wo, èmi ò léèyàn o, bẹ̀tí mo lọ́lọ́run, mo ní Ọlọ́run Elédùmarè, mo dẹ̀ ní àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá. I am not campaigning for Tinubu. I don't want Tinubu. Ní Tinubu ṣẹ̀ mí, Tinubu dẹ́ kí n máa ṣọmọ ọ̀dọ̀ níbi bíi ṣé pé Tinubu jà wá lólè, olè ní ọba Tinubu bẹ̀tà ní jẹ́ kó fi cascos. Bẹ́ẹ̀ ni tọkọ àtìyàwó méjì, ọkọ àtìyàwó bá ń jà, ará àtà tó bá wá dá sí i. Ok, ẹ ayọ̀ sọ́mà nísìn, bóyá Mr. kí lórúkọ ẹ̀ tó lọ yìí sìn, ó kọ́ lẹ̀ ti lọ. Ta ló máa jọ́kọ̀ mi lálẹ́ yìí? Mo ní ìdí ọkọ lálẹ́ yìí. Ah, Mr. Morege, ah, Mr. Morege, ah, star yìí màá pọ̀ lálẹ́ yìí o. God bless you o, ọwọ́ yín ò ní gbẹ o. Ok, àsìmí pé Mr. Morege ní boyfriend mi lálẹ́, àbí ní ọkọ mi lálẹ́, kémi àti wọn máa wá jà, àti ń pariwo ẹ kíní kan kíní kan, kí ará àtàkàn wá dé, kó wá ní kí máa bẹ́ẹ̀ mo ń bú Mr. Omorege, kó wá ní bóyá máa ń ṣe nìyẹn, bóyá ọ̀nà bóyá mi náà jọ wọ kíní kan kíní kan, kó wá mú mi, kó wá gbá mi létí, àbí kó fẹ́ gbá mi létí. Ṣé Mr. Omorege tó jẹ́ ọkọ mi, ṣó máa gbà? Whereas Mr. Omorege náà mi lọ́wọ́ nulẹ̀ ni o, ṣó máa gbà kára àtà gbá mi létí? Ẹ dẹ̀ sọ̀rọ̀ náà. Ẹ Mr. Látúnjí, Mr. Látúnjí sọ pé I will be your husband today. Mo ti fẹ́ Mr. Omorege lálẹ́ yìí. Mo ní di 2, 5 minutes, 5 minutes ọkọ. Okay, Mr. Látúnjí, answer me. Àtúntò pẹ́yìn lọ́kọ mi, mo wá ti bú yín, bóyá mo ṣe, bóyá ìjáde ẹ̀ ń nà mí lọ́wọ́, kẹ́nìkan wá láti ṣàkówá ní ẹ bó ṣe máa ń bú èmi náà nìyẹn, kó wá gbọ́ sókè kó fẹ́ nà mí lójú yín, kí lẹ máa ṣe? Ṣé máa aláwẹ̀ kó nà mí? Prince yàdí wọn, ṣé ẹ máa aláwẹ̀ nìyẹn kó nà mí? Ẹ ní aláwẹ̀. Bọ́rọ̀ Tinubu ṣe rí ní ọ̀dọ̀ mi nìyẹn. Tẹ́ni ẹ bá wá lọ tán, ẹ lè tún kì mí mọ́lẹ̀ kẹ́ máa lù mí padà o. Mi ìfẹ́ kọ́ fi, thank you, God bless you. Wọ́n ní no, Mrs. Tidayo, mi ìfẹ́ kọ́ fi Tinubu cascos ni, kò sí nǹkan kan. Mi ìfẹ́ kọ́ ni wọ́n tún mú àwọn bàbá wa pé wọ́n tún ti fòun náà sẹ́wọ̀n.
Wọ́n tún ti mú òun náà pa, wọ́n ṣe má Abíọ́lá pa. Nǹkan tí mi fẹ́ nìyẹn. Tó bá yẹ pé ẹ̀mí ní duplicate, pẹ́pẹ́ ẹ̀mí pé méjì, tó bá ní duplicate, tó bá kọ́kọ́ máa ń kọ́kọ́ máa gbà kọ́ lẹ́nu bàbá Tinubu, aláì máa support pé kọ́ gbà kọ́ máa mú lọ. Àwọn òpó tó bá padà dé, á padà wá lu ẹ̀mí ẹlẹ́ẹ̀kejì, bẹ̀tẹ̀ mi ò ní duplicate. Á dẹ̀ wà nínú àkọsílẹ̀ pé wọ́n tún rún òun náà. God bless you. Títí láyọ̀ ìyá mi, ẹ ṣeun. Ọláyínká, mo dúpẹ́. Ẹ ṣe, Mr Festus. Ẹ wo, ẹ jẹ́ mi mọ̀, ẹ jẹ́ ẹ jẹ́ kí n foníkálukú sílẹ̀. Fantastic, wọ́n ní fantastic example. Ẹ̀yin ọkùnrin, ẹ lè gbà tí ẹ lè gbà ní ẹ lè gbà. So bẹ́ẹ̀ ni èmi ọ̀rọ̀ yìí mo ṣe bọ́tà sọ fún ọba Tinubu lẹ́nu bí ẹ sọ ti Lawal pé Lawal, wọ́n máa gbé Lawal jáde lọ́nà 29. Bí iye sọ́nà 29, May 29, mo sọ pé wọ́n máa gbé Lawal jáde ní 9 minutes, wọ́n ti gbé jáde lẹ́nu. Bẹ́ẹ̀ lọ́wọ́ ìṣe wá gún mi nínú náà pé kí má jẹ́ kí bàbá Tinubu náà kó tún wá di waste product. I love you, I love you. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ máa wọ̀ ọ̀la ọ̀la báyìí, máa pa fóònù mi ni o. Let's be la yé mo dáhùn. Yorùbá ni mí. Let bubu be your 5 minute ọkọ. Wàhálà, mo ti block yín. Yorùbá ni ọjọ́ kíkpẹ́ wàhálà ìṣeré asọ́gàfọlá. Yorùbá ni mí, mo ti block yín. Búbu ọkọ tèmi, láìláìláìlá, búbu búbu ọkọ tèmi, kò sí wàhálà. Búbu ní méjì ọkọ tèmi, kò sí wàhálà, kò sí wàhálà. Political education lecturer dem, yes, Terry, àwa ni political education lecturer because we have been saying it. I know that in wá sí ìmúṣẹ. I have been lecturing you and your people. Ó dẹ̀ ń wá sí ìmúṣẹ. God bless you. You go die waiting. Ah, we no go die there. Mr. Phillips, abeg. Ah, tó bá bú Tinubu, we no go do anything. Ẹ má tàn Tinubu. Ah, ah, Mr. Martin yóò yọ ní tó bá bú Tinubu, we go die there. Mi, èmi, wàláì, mo ya ọ̀lẹ kú mi ní bọ́tà. Abíọ́lá tó ṣe dáadáa, ṣàbọ̀tà fún. Àbọ̀tà wọn kó gòdògòdò jáde. Ayádànù gbogbo ẹ̀yà wọlé. Àwọn ará Abẹ́òkúta lẹ́yìn tí wọ́n di ẹrù wọn lálẹ́ yìí sìn. Àwọn tó ń sálọ yìí nísìn, wàláì, wọn mọ̀bí tó ń lọ o. Àwọn tí mo ṣòfin yín tí wọ́n ń sálọ yìí nísìn, wàláì, wọn mọ̀bí tí wọ́n ń lọ.
Torí Fúlàní ń da àdúgbò láàmú. Àwọn kan kàn sọ pé àwọn kan lè sọ pé kò ṣẹlẹ̀. Kò rí bẹ́ẹ̀. Fúlàní wọ́n pa Fúlàní méjì.
Ṣẹ́gun.
Ẹni wọ́n ṣe ṣe ní Ẹ̀dó ní ẹni wọ́n ṣe
Alága sẹ́mà náà ń pè yẹn. Alága sẹ́mà náà ń pè yẹn.
Wọ́n ṣẹlẹ̀ táwọn ọlọ́pàá.
Wọn ò mọbi tó máa sùn lálẹ́ yìí o.
Wọ́n ní pé àbíyá kò bí wọ́n wá wo àwọn nǹkan tó wà nínú side.
Wọ́n ti pe ṣíàmà, nọ́mbà ṣíàmà nù ó lọ. Kójú má rí bí gbogbo ara lògùn ẹ̀. Ẹni orí yọ ó di lé oníkàtúkù ti ya dànù. Everybody ti yí, everybody ti ya kó lábẹ́òkúta. Ẹ má bínú mi fi wọ́n ṣe yẹ̀yẹ́ o. That is my nature o. That is who I am. I always laugh. Bí nǹkan máa ń dùn mí náà, àwọn family mi ò kí mọ̀ pé ó ń dùn mí. Kò sì máa máa rẹ́rìn ni. Mi mọ̀ bó ṣe máa mi kí mi rínú bí. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi. Mo kò máa rẹ́rìn ni.
Ìgbà tó lè máa ṣẹlẹ̀ lárí pé wọ́n gbé òkú kọjá nínú àwọn ọmọ ṣáàmù.
Wọ́n dẹrù, wọ́n sá lọ fún orí
Àwọn èèyàn ti ń kẹ́rù, wọ́n ti ń sá kúrò báyìí.
Wọ́n sá kúrò nílùú torí Fúlàní ń da àdúgbò láàmú. Àwọn kan kàn sọ pé àwọn kan lè sọ pé kò ṣẹlẹ̀. Kò rí bẹ́ẹ̀. Fúlàní wọ́n pa Fúlàní méjì, àwọn Fúlàní máa padà wá, wọ́n máa padà wá jà. Ẹni wọ́n ṣe ṣe ní Ẹ̀dó ní ẹni wọ́n ṣe
Àwọn èèyàn ti ń kẹ́rù, wọ́n ti ń sá kúrò ní agbára báyìí.
Gbogbo ìlú wọ́n lè pa gbogbo ìlú. Àwọn alága ṣámà.
Ẹ kí ni kàlá wọn sí báyìí?
Nọ́mbà ṣíàmánu ò lọ o, nọ́mbà alága ṣíàmánu ò lọ ní Abẹ́òkúta o. Àwọn tí wọ́n di ẹrù yìí sàn lọ sìn. Ibo náà ń lọ?
Madam Yorubawuyi, are you in support of Yoruba Nation now or Nigeria presidency vote? Hey, ẹ ṣe wọlé ni. Mr. Oluwaseyi, you just come in. I am fully, fully 99.99 99 99 99 point hundred support of Yoruba Nation. That is why I wear this. Ẹ ṣe wọlé ni. Tinubu go win, no, no problem. Anybody Tinubu go win, no, no problem. Yoruba Nation, but proud to be Yoruba. I am in support of Yoruba Nation. Omi ara mi, ẹ̀jẹ̀ ara mi for Yoruba Nation. Ibi tí mo pariwo dé nílẹ̀ Yorùbá fún Yorùbá Nation yìí. Ẹ fi yẹ ká tún bí mi pé I am in support of Yorùbá Nation. Ṣùgbọ́n tó wá tó kù minutes tí Tinubu máa lọ dìbò, tó máa lọ yan kí lórúkọ ẹ̀ ni màá wá padà. Nígbà tá a ti rójú ọ̀nà tán o, tá a ti pé Yorùbá Nation ti bọ́ sí o, tá a ti pé wọ́n rip àwọn Tinubu 100 million lọ́wọ́ wọn ní o. Ṣígbà yìí máa wá padà ní Yorùbá Nation? If anybody tó bá padà ní Yorùbá Nation nísìn, níbi tá a dé dúró yìí, village people ló ń ṣe onítọ̀hún. Àwọn village people ló ń ṣe onítọ̀hún. Kì í ṣe àsìkò tá a wà yìí lèyàn máa padà ní Yorùbá Nation nígbà tójúmọ́ ti mọ́, tá a ṣe rí tá à ń lọ. Tinubu go win o, àmín o, mo bá yín ṣàmì, but no be Tinubu go win. Ẹ ṣe àgbàdo pé kí wọ́n gbé fún kó má kú bábẹ́lá ṣe ń kú. North ò ní gbéjọba fún South. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, North ò ní gbéjọba fún South láéláé. Màá tún fún yín ní sample kan. Ìkà àbí ẹ̀hún olè ló mọ nǹkan tọ́jú jù. Tẹ́ ẹ̀ bá mọ̀ lẹ́nìkẹ́ lọ mọ̀. Olè tó máa ń jí nǹkan èèyàn, ó máa ń tọ́jú nǹkan tiẹ̀ and a fi abẹ́ni lórí. Yes, God bless me and gbogbo yín. Abẹ́ni lórí kò kí fẹ́ kọ́ mú ìdà gba torí nǹkan kọjá. Abẹ́ni lórí làwọn Gàmbàrí. Wọ́n mọ táwọn ti ṣe nílẹ̀ Yorùbá, wọ́n mọ àwọn atrocities táwọn ti commit nílẹ̀ Yorùbá. Ìdí ẹ̀ ní tí wọ́n ní fẹ́ gbé fún South àbí Igbo, because wọ́n máa wò pé, ah, táwọn people yìí bá débẹ̀, wọ́n á fẹ́ gbẹ̀san táwọn ṣe. Owó tó wà lọ́wọ́ Ahmed Idris àti one other guy, kí ló kọ tiẹ̀? Owó tó wà lọ́wọ́ àwọn méjì, ó san gbèsè China. Owó tó wà lọ́wọ́ àwọn méjì yẹn, Ahmed Idris àti ike àti mìíràn tó kọ kejì yẹn, ó san gbèsè China. Ọbásanjọ́ sọ pé owó tí Àtíkù jí wà tó jẹ́ vice president òun, ó ní ó lè bọ́ Nigerians, gbogbo Nàìjíríà pátápátá fún 300 years. Ẹ rí nǹkan kan, ẹ rí nǹkan tó ń lọ jàre. Kí ni Ọbásanjọ́ bí ṣe burú tó? Kí ló ń wò tí Àtíkù fi jí owó tó lè bọ́ Nàìjíríà fún 300 years? Kí ló Ọbásanjọ́ ń wò? Ọbásanjọ́ is just a camouflage president. Àti Ọbásanjọ́ ni president, Àtíkù jí owó tó lè bọ́ Nigerians fún 300 years. Ọbásanjọ́ ò rí ọ̀nà Ṣàngó Ọ̀tà tó lọ sí ilé ẹ̀, tó lọ sí fà oko ẹ̀, Ọbásanjọ́ ò rí ṣe. How do you think anybody can débẹ̀ and rí ṣe gẹ́gẹ́ bí ọmọ Yorùbá? Putting ọmọ Yorùbá there is just like camouflage, just like cupboard. Cupboard ni wọ́n kàn gbé wọn síbẹ̀ ni. Ọ̀ṣínbàjò tó jẹ́ vice, kí ló rí ṣe? If you are a president, you want to pass anything, wàá gbé wọn tó fẹ́ pass yẹn, wàá gbé bill yẹn through àwọn house, àwọn senate. Àwọn náà wà ní senate, àwọn náà wà ní house. How many states lẹ ní ní Nàìjíríà? 37 states. Mélòó ni ti north? Àbí 36 states? I am sorry. Mélòó ni north mú ní 36 states? 19. 36 minus 19, 17. 17, 17 yẹn, 17 tó kù ní Yorùbá mú nínú ẹ̀, ní Ìgbò mú nínú ẹ̀, ní Niger Delta náà mú nínú ẹ̀. Inú 17 yẹn làwọn ìjọ ti mú. Tó bá ní kẹ́ ìdìbò ní house, ta ló máa wọlé? Ta lọ̀gá custom, ọ̀gá ọlọ́pàá, ọ̀gá army, ọ̀gá port, ọ̀gá EFCC? Àní ẹ má ti Tinubu pa, ẹ má ti bàbá yìí pa. Hey. Thank you, I love you too.
Mr. Ṣé Mr. Nàbí Mrs. Tobi, I love you too. A ní ẹ má ti bàbá Tinubu pa ni, wàláì. Buhari, àwọn people wọ́n ti plan everything, wọ́n ti impose àwọn èèyàn wọn síbẹ̀. If Atiku lè jí owó tó lè bọ́yàn, Atiku hàn 30 30 $35,000 fẹ́yàn kọ̀ọ̀kan. Atiku bá lè jí owó tó lè bọ́ 300 people under the watch of Ọbásanjọ́ as the president, and Ọbásanjọ́ ò lè ṣe ọ̀nà Sango Ọ̀tà tó lọ sílùú ẹ̀. If ọ̀nà oko Ọbásanjọ́, Ọbásanjọ́ ò lè ṣe. Àwọn èèyàn Bíbélì sọ pé àwọn èèyàn mi ṣe kíní kan tó pé àwọn èèyàn mi ṣègbè nítorí pé wọn ò ṣe kíní kan. Èmi ò mọ wọ́n Bíbélì ṣe sọ àwọn èèyàn mi ṣègbè tó pé wọn ò ṣe kíní kan. I don't know what to say. Ṣónẹ́kàn gorí oyè, kí ni Ṣónẹ́kàn yìí ṣe? Ṣónẹ́kàn gorí oyè, ọ̀nà Abẹ́òkúta ò dáa fún 6 months àbí 6 months àbá many months ló ló ń bẹ̀. Ọ̀nà Abẹ́òkúta ò dáa. Jonathan tó wá láti Niger Delta, àtòun àtìyàwó ẹ̀ lóyìnbó, wọ́n ṣe ọdún 6 lórí ìjọba. Niger Delta, gbogbo ọ̀nà ìlú, gbogbo ọ̀nà, gbogbo ìlú wọn ní epo. Kò jẹ́ kán rí àgbẹ̀, kò jẹ́ kán rí iṣẹ́ àgbẹ̀ ṣe. Ilẹ̀ gbogbo Niger Delta, ilẹ̀ epo ni. Wọn ò rí nǹkan ọ̀gbìngbìn níbẹ̀. Petrol, natural resources ó wà nílùú wọn, wọn ò rí nǹkan ọ̀gbìngbìn níbẹ̀. Ìyà àwọn Niger Delta, ìyà ń jẹ wọ́n dè ní. Kí ni Jonathan rí ṣe? Kí ni Jonathan rí ṣe? Nigeria belongs to the Gambaris. Wọ́n ti claim ẹ̀. Ọlọ́run bá àwọn èèyàn mi ṣe gbọdọ̀ pé wọ́n ṣe kíní kan. Mi rántí kíní yẹn. Let me quickly show you this.
Mọ́tò kan ní o tó.
Ìdẹ̀ fẹ́ sùn o. Ọlọ́run ṣàánú mi. Ẹ̀yin people yìí, ọlọ́mọ ẹ̀kẹ́. I don't know if I can extend this. Ẹ wo guy is on my page. Ó wà lórí page mi. Ẹ ti rójú ẹ lórí Twitter. Ẹ yẹ kí n kàkọ́ tó sọ fún yín. Ó ní, "Ya Allah, give us, we the Fulanis, the strength and wisdom of Usman Dan Fodio." À ń sọ fún yín pé Usman Dan Fodio ló sọ fún wọn pé kán gba Nàìjíríà lọ́wọ́ yín. Ẹ fẹ́ gbọ́, ara àwọn ọmọ wọn ni. Lọ sórí péjì mi, ó wà ń bẹ̀. It's not edited. Bóyá sọ́nà nìyẹn. Ó ní, "Ya Allah, give us, we Fulani, the strength and wisdom of Usman Dan Fodio to conquer our enemies." Who are their enemies? Ah, mo dárí mi ìtọ́nà. Who are their enemies? Only to conquer our enemies. Ya Allah, guide and protected every Fulani. Give them strength to deal with his enemies. Wọ́n ní kó fún àwọn kálà fún wọn ní strength to deal with you guys. Like great Hitler deal with the Jews. Only like the great Hitler. Ṣé ti gbógun Hitler rí? Oh. Mi ò gbọ́n ti tán náà. Ṣé ẹ ti gbọ́ ogun Hitler rí? Only like the great Hitler deal with the Jews. Ẹ gbọ́ tán Hitler rí? Ó ní ẹni tó sọ ni. Ó wà lórí péjì Yorùbá Wuyì. Ẹ lọ wò ó ń bẹ̀. Kó wọ́n dàbí àsọdùn. Go on my page, go and check it there. The Satanas, God bless you. Wọ́n ti rí yín gẹ́gẹ́ bí ọ̀tá and they want to deal with you. Gẹ́gẹ́ bí Hitler ṣe deal pẹ̀lú àwọn Jews, àwọn Jewish. Ẹ mọ tó ṣe fún wọn. Gbé ilẹ̀ mọ́ ẹnu mi kọ́lẹ̀ tí máa gbọ́ o. God bless as he said yes. Gbogbo yín lẹ mọ̀. So ẹ jọ àwọn èèyàn Mr. Dayo, ẹ jọ àbí Mr. Dayo ni, ẹ bá mi share fídíò yìí bí ọlọ́lẹ̀ ìkọ̀kan bá Tinubu lára kílẹ̀ tó mọ́ lọ́la. Kásìn láyọ̀ kájí láyọ̀. Yorùbá Wuyì lórúkọ mi. If you have not subscribed to my YouTube channel, Yorùbá Wuyi, please go on YouTube channel, go and subscribe to my YouTube channel. If you have not followed me on Facebook, please follow me on Facebook. If you have not like and love my show, please do. If you have not liked my page, please do. And when you follow me, either on Facebook or YouTube, at the notification button.
Tí wọ́n bá ti wá síta, wọ́n máa notify yín pé mo ti wá ń ta. God bless you. I love you. I love you. Ó dàbí ohun ní ká jẹun kó pẹ́ lẹ́nu kò fa fún ni ò jẹ́ dàbí kí n máa lọ. Ó dàbí ká orin táwọn kan ní school. Ó dàbí ká má lọ, àwa ń lọ. Ó dàbí ká má lọ. I love you guys. Bye bye. Ó dàgbọ́.